Ẹni tá a fẹ̀sùn kàn yìí, Ta lọ́lọ́run, àti àwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n kóra wọn jọ, wọ́n wọ agbádá, wọ́n wé láwàní, wọ́n dress gẹ́lẹ́ bí àwa mùsùlùmí ṣe máa ń dress. Wọ́n wá lọ perform ìrun tí wọ́n title ní ìrun pé àwọn ń kírun ọdún ní shrine, ní ojúbọ bóyá èṣù ni àbí nǹkan kan àmọ́ tí wọ́n ń bọ níbẹ̀.
Ó ní ẹrú ni wọn, emir. Ó ní Fúlàní àwọn, ó ní kì í sọba Ìlọrin. Ó ní emir yìí túmọ̀ sọ́ba àwọn kan bíi mọ́gàjí kan ni àwọn ṣẹ̀yàn ọba Ìlọrin ni.
Orúkọ mi ni Abdulkadir Adémọ́lá Bọ́lájí Àjàsá, tí mo jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin, tí mo sì jẹ́ member Ìlọrin Heritage Preservation Foundation, tí mo sì jẹ́ ìkan lára àwọn lọ́ọ̀yà tí wọ́n represent wọn nínú case Talọ́lọ́n Abdulazeez Adégbọlá Talọ́lọ́n. Bí wọ́n ṣe pe case wa láàárọ̀ yìí, àwa gan wà surprise pé a rí Talọ́lọ́n ní kóòtù láàárọ̀ yìí, a dẹ̀ rí lọ́ọ̀yà ẹ̀ ní kóòtù láàárọ̀ yìí, so kò wà represented despite the fact that we have fully perfect service on him. A ti ṣe, a ti comply with the order for substituted service tí kóòtù ní ká serve ẹ̀ through social media and one national newspaper, so a ti serve ẹ̀. So after service, what is expected of him, òun náà ni kó wá sí court kí ó wá defend the allegation tí Ìlọrin Heritage Preservation Foundation tí wọ́n fi kàn án. So I was surprised pé kò wá sí court. Ẹ̀sùn tí wọ́n fi kan Ta lọ́lọ́run kò ju pé ó tàbùkù, ó mock ẹ̀sìn Islam ní ọ̀nà tí kò bá òfin mu. Títàbùkù tí a mean ni pé gbogbo àwọn tí wọ́n bá rántí á rí i pé ní ìgbà tí a ṣe ọdún ìtùnú ààwẹ̀ ní ọdún yìí ní February, sometimes in February, ẹni tá a fẹ̀sùn kàn yìí, Ta lọ́lọ́run, àti àwọn ẹmẹ̀wà ẹ̀, wọ́n kóra wọn jọ, wọ́n wọ agbádá, wọ́n wé láwàní, wọ́n dress gẹ́lẹ́ bí àwa mùsùlùmí ṣe máa ń dress. Wọ́n wá lọ perform ìrun tí wọ́n title ní ìrun pé àwọn ń kírun ọdún ní shrine, ní ojúbọ bóyá èṣù ni àbí nǹkan kan àmọ́ tí wọ́n ń bọ níbẹ̀. So wọ́n dẹ̀ tàbùkù ẹ̀sìn wa, wọ́n tàbùkù bí a ṣe ń kírun látara yìí pé báwa ṣe ń kírun kọ́ ni wọ́n ṣe ṣe. Wọ́n fi tàbùkù nígbà tí wọ́n á rí tí gbogbo wọn sọ pé ìfà akíbárú, ìfà akíbárú, which is everybody náà ló mọ̀ pé Islam, àwa mùsùlùmí nìkan là ń kírun tá à ń ṣe akíbárú, àwa mùsùlùmí nìkan là ń kírun, àwa la máa ń dress tá à ń lo turban, tá à ń múra báyẹn. So kò sínú ìlànà àwọn oníṣẹ̀ṣe, wọn ò sì lè mú wá fún wa bóyá nínú odùfá àbí pé bóyá àwọn tí wọ́n ti kọ̀wé nínú bí wọ́n ṣe ń sin ẹ̀sìn wọn, nínú àwọn scholars tí wọ́n ti kọ ìwé ṣáájú, wọn ò lè múwèé kankan wá tí ó tọ́ka sí pé báwọn oníṣẹ̀ṣe bá fẹ́ ṣe ẹ̀sìn wọn o, wọ́n máa ń ṣe akíbárú àbí wọ́n máa ń wé láwàní tó máa fi ń bọ àwọn nǹkan tó ń bọ. So lẹ́yìn ìgbà tá a rí fọ́nrán yìí la kọ lẹ́tà lórúkọ foundation wa, Ìlọrin Heritage Preservation Foundation, sí Ta lọ́lọ́run pé nǹkan tá a rí yìí o, àwa lòdì sí, a sì takò, kò sì bófin mu. A sì fún ní gbàdéke ọjọ́ tá a fún pé kó fi lọ pull fídíò yẹn down, kó yọ kúrò ní page ẹ̀. A sì tún sọ fún pé kó apologize sí gbogbo mùsùlùmí àgbáyé. So instead tí ó fi ṣe léyìí, ó bọ́ta fún wa ni, ó ní ọjọ́ 5 ta fún òun kéré, ó ṣẹ́ ìpè lóríṣiríṣi, kò sí nǹkan tí ó sọ sí wa. But gbàgbé pé àwa náà lè drag ara wa.
Kódà wọ́n bú emir.
Òun náà ni bàbá tún sọ yìí léyìí tó tún wá ṣe bábánbárì ẹ̀ láìpẹ́ yìí, ló tún wá ń try láti confirm pé ntẹ́ ẹjọ́ ta gbé wá kóòtù o, òun ti wà aware o. There was a time tó ṣe fídíò tó ń pariwo "Ẹ ṣàánú mi o", tó ń pariwo governor Kwara State, governor Èkìtì, governor Ọ̀yọ́, governor Lagos, gbogbo wọn, ó ṣàpè gbogbo wọn kan ṣàánú òun, òun tí wọ́n fẹ́ gbé òun, wọ́n fẹ́ kidnap òun. But surprisingly, ìwọ tó ń bọ̀ ta tó ṣerú nǹkan báyìí, a week after or few days after, ó tún jáde, ó wá ṣe bàbá ẹ̀. Emir ló wá mú sẹ́nu, ó bú emir dáadáa. Àwọn bàbá tẹ rí yìí, àwọn aṣojú bàbá wa emir ọba ìlú Ìlọrin.
Èmi ni Sẹ́ríkì Yákì ọba Ìlọrin.
Àwọn ní Sẹ́ríkì Yákì. So ibi tí wọ́n lórí ọ̀rọ̀ case, so wọ́n ti wá adjourn sí on the 1st of September.
First
Ọdún tí a wà yìí fún continuation of for mention, for further mention. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Dr. Abu Sheriff Serikin Yaki Ọba Ìlọrin, tí mo jẹ́ jagun gbogbo ilẹ̀ mùsùlùmí, tí mo sì jẹ́ alága fún gbogbo ohun tí ń jẹ́ Jama'atu Nasril Islam Ìlọrin Emirate. Torí ọ̀rọ̀ ọmọ yìí náà la wá sí, tọ́ra wo débi ẹ̀sìn wọn, lakum dinukum walahadin, kó wádìí àdínní sànni, kálukú pẹ̀lú ẹ̀sìn rẹ̀ ni. Kí ló ń wá ń tọ́ka tí wọ́n ní wọ́n ń wá aburú fún Ìsìláàmù sí? Ó jẹ́ ní tó burú jù. Ó ní ẹrú ni wọn emir, ó ní Fílàní àwọn, ó ní kì í sọba Ìlọrin, ó ní emir yìí túmọ̀ sọba àwọn kan bíi mọ́gàjí kan ni àwọn ọ̀sẹ̀ yan ọba Ìlọrin ni. So gbogbo àwọn ọ̀rọ̀ tó lè tó wà provocative, tó lè dá ìjà alẹ̀, tó lè dá wàhálà alẹ̀ ní jáde lẹ́nu ẹ̀, tó sì wà recorded. Irú ìgbésẹ̀ tá a gbé àní sọ nínú kínní bí gbogbo ń tá a bá fi jà àìfi hàn yàn, ń tá a gbé ń gbésẹ̀, ó ti yé wa ló kọ gbogbo Ìlọrin, yàtọ̀ fún tàwọn lọ́ọ̀yà. Àwọn tí ó bá gbàmọ̀ràn, tí ó gbọ́ràn lèèyàn bá sọ̀rọ̀, kò lè gbọ́ máa aṣọ tó jóná ní tiẹ̀, aṣọ tó bá ya ni télọ̀ lè rán. Kí Ọlọ́run kó ṣamọ̀nà ẹ̀ bó bá wù. Èmi ni Dr. Abu Sheriff Serikin Yaki Ọba Ìlọrin, Mágàjí ilé olówó sẹ́ńtà ìgboro.
Tí ẹ wá ṣojú.
Mo aṣojú bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin àti gbogbo mùsùlùmí in general, inshallah.
Ẹ ṣeun.